Eléyìí o, onídèmọdè. Ẹ̀gbọ́n ta ló dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò onídèmọdè kó gbowó ńlá ₦500,000. Yorùbá jẹ́ sọ̀rọ̀ ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ níbi Yorùbá tó ń gbélé àṣà àti ṣe òwe àtàṣà ọ̀rọ̀. Ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ nínú YouTube Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Àwọn kọ̀ọ̀kan onídèmọdè ta ló ní tìkọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé wọn ní ètò onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Ẹ lẹ́lẹ́ alára òun ìjọ̀sá ọmọ amúnikàndọ́gba agogo. Mo kí gbogbo orílẹ̀ ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàràn gbàgà, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo àwọn òbí, gbogbo àwa abiyamọ. Àwọn Olódùmarè ò ní fi wálẹ̀, gbogbo alájèrè ọmọ. Mẹ̀mí tó ṣẹ́gun sí ìtò ní jẹ́ ọbẹ̀ rẹ̀. Ẹ tó ṣe wàhálà, ṣe làálàá lórí ọmọ náà ni yóò jèrè ọmọ. But unfortunately, ọmọ tá ń bí lásìkò yìí, ọmọ tá ń wò lásìkò yìí, ọmọ tá ń tọ́ lásìkò yìí, ọmọ tá ń kẹ́ lásìkò yìí, ǹjẹ́ à ń kẹ́ wọn níkẹ́ kí wọ́n lè fi wá lọ́kàn balẹ̀? Ṣáà ń kẹ́ wọn níkẹ́ ká lè jẹun wọn mọ́, ká lè jẹun wọn? Ṣáà ń kẹ́ wọn níkẹ́ kí wọ́n lè soríire? Ìwọ òbí tọmọ rẹ ń ṣe olóṣó ọmọ o, oríṣiríṣi ọkùnrin ni mo ń gbé wálé, oríṣiríṣi ọkùnrin ni mo ń bá sọ̀rọ̀. Ó wí nǹkan kan o. Ṣé wọn náà ń sọ wípé ọmọ tó bí ọ̀fẹ́ kó ọ̀fẹ́ gbèrè rẹ̀, ọ̀fẹ́ kó kó ọ sí wàhálà, ọ̀fẹ́ kó kó ọ sínú ìkáyàsókè? My dear brothers and sisters, èyí daddy àti mummy, ọmọ yín ṣe yahoo, ó wá ń jẹ, ń rówó mú wálé, ń send owó sí ẹ̀yin náà, wá ní property táwọn òyìnbó ti gbà lọ́wọ́ ọ̀ràn díran baba ńlá baba yín lọ́mọ yín bá yín gbà padà. Owó tó ìbò jẹ́ yín lọ́mọ yín bá yín gbà. Ṣe ìrántí ọ̀la àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yọ kẹtàn sáré àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò àjáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo tún dé bí ìṣe mi lórí ètò, because àwọn kan sọ pé blog. Èmi ò ṣe blog o, mo lè blog ni, ṣùgbọ́n presenter lèmi. Tẹ́ bá wo n tẹ́mi ń ṣe é rí i pé ètò ní ìdí ni pé ṣíṣẹ̀ ń tẹ̀lé ní bá bá dé. I must have a topic of discussion kí n tó fèsì kámẹ́rà. N ṣe pé kákan lórí kámẹ́rà, kákan mọ́ call àwọn èèyàn out, kákan mọ́ dárúkọ àwọn èèyàn, ká máa sọ̀rọ̀ sí wọn, ká máa bú wọn. No, ètò lèmi ń ṣe, program lèmi ń ṣe, n ò blog. Mo lè blog ni, èmi náà lè ṣe n táwọn blogger ń ṣe. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ ilé ẹ̀kọ́ gíga University of Nnamdi Azikiwe, UNIZIK, tí wọ́n ló gé lecturer rẹ̀ jẹ. Èéfín ní síwájú ná, ọwọ́ ní ṣáájú igbó gẹ́ngẹ́. Bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákan rìn. Kí ló dé tọmọbìnrin fi gé lecturer rẹ̀ jẹ? Immediately tí news yẹn ti ṣẹlẹ̀, mo ti rí ní breaking news pé ọ akẹ́kọ̀ọ́ kan gé lecturer rẹ̀ jẹ o. Ṣùgbọ́n gbà tí mo rí i, mo wò ó pé ó gbọ́dọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀. Àlàyé tí mo gbọ́ ni pé, tí mo kà ni pé arábìnrin ọ̀hún ṣe TikTok video, lecturer rẹ̀ wá fọwọ́ tap ẹ̀, so lọ́dẹ̀dí lecturer ẹ̀ mú, lọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gé jẹ. Mo wá wò pé ńgbà téèyàn ò sínwín láì sájà dìgbò lúgí, torí tájá bá ń sínwín nìkan ni ó jẹ́ pé gbogbo tó bá rí ní ọmọ gé jẹ. Wáyé tí atàpẹ́ ní ṣe máa di tá à ń gé èèyàn já sí ẹ̀dúpẹ́. Eléyìí ṣe pé wọ́n molest student nítorí mark àbí nítorí kinní kan, pé lecturer ló fẹ́ bá student lò pọ̀ náà, wá record voice náà, wá record fídíò ní wọ́n ń jà rẹ̀ lórí social media. Student ló gé lecturer jẹ. Ok, mo wá tẹ̀ lọ́rọ̀ Bíbélì pé káwádìí ohun gbogbo dájúdájú, ká di èyí eléyìí tí í ṣe òdodo mú.
Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ until tí mo rí fídíò ìṣẹ̀lẹ̀ yẹn gangan, tí mo ní fídíò ìṣẹ̀lẹ̀ yẹn gangan lọ́wọ́. As in, mo ní fídíò bíi tọ́mọ tárábìnrin ti ń ṣe TikTok tí lecturer yẹn ti tap ẹ̀, máa fi hàn yín. Mo rí fídíò bíi tí ó ti gé lecturer ẹ̀ jẹ, tó ti faṣọ ya mọ́ lecturer ẹ̀ lọ́rùn. Mo níyẹn náà, ìyẹn ló fún mi ní confidence pé mo láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. Now, oríṣiríṣi ọ̀rọ̀ la sọ. A sọ̀rọ̀ nípa lecturer yẹn gangan, a sọ̀rọ̀ nípa arábìnrin yìí, a sọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́, a wá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ wo gangan la rí mú nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ọmọdébìnrin ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí mo nígbàgbọ́ pé wọ́n ti dá dúró, 300 level ló wà. Ìjọba ilé ẹ̀kọ́ tí wọ́n ti expel ẹ̀ with immediate effect. Wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ rí ní vicinity school yẹn. Then anything tó bá wà in possession tó jẹ́ ti Unizik, kó drop ẹ̀ fáwọn kó tó lọ. Wọ́n lé pátápátá. Kí ni implication lílé tí wọ́n lé? Ò ní pé ó go viral, ó wà lórí social media pé n tó ṣe leléyìí tí wọ́n fi rusticate ẹ̀ àbí tán fi expel ẹ̀. Ìbéèrè mi ni pé iléèwé wo ni yóò gba Chimamaka Precious? Ìwé ẹ̀ ti parí àbí ò tí ì parí? Sẹ́lú òyìnbó ni ó ti lọ kàwé àbí Ghana àbí Kútọ́nù? Sáwọn òwò fídíò yẹn ń bẹ̀, ṣé wọn ò rí? Because ó go viral ní Ghana, láwọn African countries, ní Europe àti orílẹ̀-èdè America. Now, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi kọ́kọ́ fẹ́ wò wípé lecturer tó bá tap èèyàn, ọ̀nà wo lọ́gbà tap ẹ̀? Ọmọ tí ń ṣe fídíò yìí, kí ló fẹ́ fi fídíò ṣe? Rádaràda táwọn ọmọ wa ń ṣe ń lè wéré o. N ò tí ì débẹ̀ yẹn. Yorùbá ní ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Bóò ló ṣe ṣẹlẹ̀ tó fi di pé wọ́n faṣọ lecturer yìí ya? To the best of my understanding, kì í ṣe pé nígbà tí lecturer yẹn kọjá tí Precious tó tap Precious, lóòótọ́ ó súnra kí ó dẹ̀ fọwọ́, ó dẹ̀ sọ fọ́rẹ̀ wípé "He just tapped me." Ó dẹ̀ ó react, but lẹ́yìn reaction, ìwádìí tí mo kọ́kọ́ wá ń try láti ṣe ni pé ṣé fúnra lára ẹ̀ ló wá wá lecturer yẹn lọ? Mo wá rí i pé Precious kọ́ ló wá lecturer yẹn lọ, lecturer ló ń padà bọ̀ wá bá. Ntí lecturer dẹ̀ ń padà bọ̀ fún ni pé ó dàbí ẹni pé gbóhùn ti hàn nínú fídíò yẹn, kó o sọ pé kó delete fídíò yẹn lójú òun. Ẹrú ìbámọ̀ kó delete ẹ̀ lójú lecturer, kò delete ẹ̀. Lecturer fẹ́ gba fóònù lọ́wọ́ ẹ̀ kó delete ẹ̀, lódi tí wọ́n lọ fóònù mọ́ra wọn lọ́wọ́ níbẹ̀ òun. According to Precious, ó ní fóònù ń jábọ́. Gbogbo ọ̀rọ̀ tó sọ, màá kà á. Then ó ní tó jẹ́ kó òun gé lecturer jẹ, kó ń dẹ̀ faṣọ ẹ̀yà ni pé ó fọwọ́ kan lọ́yàn. Now, òye gbọ́dọ̀ yé everybody wa wípé níbi tí rọ̀tìrọ̀tì wà, ọwọ́ lecturer lè ṣe èsì kan lọ́yàn. Tẹ́mi ò gbàgbọ́ pé wáyé nínú fídíò yẹn. Àjọ máa wò ó dáadáa because kò ń ṣe ní kọ̀rọ̀, kì í ṣe ní kọ́nà. Ìwọ ló ń drag lecturer, ó faṣọ mọ́ lọ́rùn, ọwọ́ ẹ lè ṣèṣì bá lọ́yàn. Ìyẹn yàtọ̀ sí pé kéèyàn dìyàn lọ́yàn mú tàbí kéèyàn máa má dìyàn lọ́yàn mú. Possibly yẹn lè fẹ́, tí frustration bá pè, yẹn lè fẹ́ push èèyàn kọ́wọ́ ẹ ṣèṣì bá. Kì í ṣe pé intentionally ní lecturer fọwọ́ kàn lọ́yàn bọ̀ lórí nǹkan tó base lé lórí nìyẹn. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ tí lecturer sọ. Ó ní, "I was leaving a classroom to my office when I saw the lady along the corridor of the Faculty of Arts. She was making a TikTok video.
And I needed to pass because of the way the place was, and someone was on the other side. I said, "Excuse me," and walked off. And when she made that insulting comment, I had to turn back to first ascertain if she was a student or my student in the department. Then, because girl yẹn ti kọ́kọ́ make comment, insulting comment, ẹ máa wò ó ní fídíò yẹn. Tó bá yẹ kéèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí lecturer, tó bá yẹ kéèyàn sọ̀rọ̀ sẹ́ni tó dàgbà tó láti jẹ́ bàbá èèyàn, a máa establish ẹ̀ bẹ́ẹ̀. Ó wá ní, "I said, 'Excuse me,' and walk off. And when she made that insultive comment, I had to turn back to first ascertain if she was a student or my student in the department. I needed her to delete the video. I actually asked her to delete it right in front of me. When she refused, I stretched my hand to confiscate the phone, and that was when all hell let loose, and the rest, as they say, is history." Now, ńgbà téèyàn rọra tap èèyàn lẹ́yìn bẹ́yẹn, tọ́dẹ̀ wá wà kọ̀yìn sí ẹ̀ torí pé lecturer ni, as a student, kò sí gut tó fẹ́ ní láti sọ̀rọ̀ sí lecturer publicly. Kò sí nǹkan tó dà yín pọ̀ rí, kò ask her out. Mo ti expect pé bóyá tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, bóyá àrífín ti wọ̀rọ̀ wọn, because ká ló ask her out, bí lady yẹn ṣe máa sọ̀rọ̀ náà nìyẹn pé ẹ̀ ń frustrate o, oríṣiríṣi nǹkan ló fi ń frustrate o, torí ẹ̀ ló jẹ́ kó tap o, ó mọ̀ọ́mọ̀ gbá òun ni. Now, ẹ̀já wá gbọ́rọ̀ tí Chimamaka sọ. Ó ní òun protect dignity òun ni ó jẹ́ kó òun ó gé lecturer yẹn jẹ. Òun protect dignity òun ló jẹ́ kó òun gé lecturer yẹn jẹ. And ibi tó ti ń drag fóònù náà lọ́wọ́, fóònù yẹn jábọ́, ó dẹ̀ fọ́nká. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní this morning around 11 a.m., I was recording a quick video with a friend along my lecture room halfway when out of nowhere I felt a push from my left side, accompanied by a curt "Excuse me." Now, ẹ máa wo fídíò yẹn, tó bá jẹ́ push ni àbí tap, because ibi tó ti ń ṣe fídíò kò ń ṣe inú studio, kì í ṣe abẹ́ igi, orí corridor ni, tí wọ́n gán mẹ̀dẹ̀mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ló lẹ́tọ̀ọ́ láti kọjá ń bẹ̀, kò ṣe private place. TikTok video, how many minutes ló fẹ́ fi sọ̀rọ̀? Ijó ẹlẹ́yà tẹ́ ń jó lójú kámẹ́rà mọ̀ntọ́wọ̀, gbogbo àyà náà láti fẹ́ rí tán. Now, ó wá ní, before I could even process what had just happened, someone tried to grab my phone from behind. I held on tight, exclaiming in shock, and turned around to see the same man who had pushed me earlier. The same man, ṣé kò rí rí ni? Kò mọ̀ pé lecturer ni. Okay. I was devastated and still lamenting on pain as I pick up the pieces of my shattered phone. But the situation took a dark turn when the lecturer grasped my breast region. Níbi tí gbogbo yẹn ti ń dì í mú yẹn, wọ́n ti ń dì í mú. Ee, táwọn ẹgbẹ́ dẹ̀ ń kọ́ṣẹ́ pé, "Ee, take it easy, take it easy, lecturer money." Shattered phone. But the situation took a dark turn when the lecturer grasped my breast region. I was left stunned, trying to comprehend the horror unfolding before me. So I am still shaken by the events that transpired. I never intended to disrespect a lecturer. I was acting under duress. What kind of duress is that? That you are making a video and somebody tapped you and you saw that person as a lecturer. The next thing for you to say is to insult that lecturer.
And when he asked you to remove the video or delete the video, you now started to confront your lecturer. Ṣé bá ṣe kọ́ ọ láti lẹ́nu? So I was acting under duress, protecting my dignity and interest as a woman. What interest? What woman? Kí ló gbé àyà? Kí ló ń gbé káàkiri? Tán bá assault ẹ, that is another thing. So I am deeply sorry for my reactions láago mélòó, and I hope that somehow, some way, this situation can be resolved peacefully. Sorry, medicine, that is medicine after death. Now, Chimamaka ń lọ sọ̀rọ̀ yìí o. Chimamaka, Chimamaka ń lọ sọ̀rọ̀ yẹn, Chimamaka o. Ẹ má gbàgbé pé mo sọ pé máa sọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́. Immediately tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tẹ̀wọ̀n pé go viral, gbogbo pépà ló gbé, gbogbo blogger ló sọ̀rọ̀ nípa ẹ̀, kò sẹ́ni tó sọ dáadáa nípa ọmọbìnrin yẹn. Ah, in fact, guy kan tiẹ̀ ṣe fídíò, mi ní play fídíò yẹn, ó lóun ní ex boyfriend di Chimamaka Precious, wípé kò ní respect fẹ́ni kankan, kò dẹ̀ mọ̀ kankan ṣe, kò mọ́ṣẹ́ ilé kankan ṣe, kò mọ́ náà dá, kò dẹ̀ sí ọ̀rọ̀ tí ò lè sọ sí èèyàn, kò dẹ̀ máa gbà. Onítọ́jà pé òun filẹ̀, ó ní nǹkan ẹyọ kan tó gùd láti máa ṣe náà ní fídíò TikTok. Ó ní tó gùdù sínú. Nígbà tó wọ́n wàá sọ̀rọ̀, ó ní bọ́ọ̀mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjì pa ni, ó lẹ́ni ó bí ni làájọ ni. Ó ní bí wàá bó ṣe sọ ni, ó ní bí wàá mọ́mi Precious náà ṣe rí nù. Ńlá fi sọ wípé image àwa òbí làwọn ọmọ wa. Ọmọ ọsàn ní kó pọ́npọ́n bá mọ̀ mẹ́ẹ̀, wọ́n á sọ pé yọ́ bà yẹ́ ọmọ ẹ lọ́gbà wá o. Ńgbọ́ ọmọ ẹ bá kọjá yìí náà sọ pé yọ́ bà yẹ́ o, àbí ọ̀fẹ́ dá ń bá bẹ́ẹ̀ ni, ọmọ ẹ lọ́lọ́ fà o. Àbọ̀lọ́ fẹ́ kọ̀ yálà yá àyá ẹ ni, ọmọ ẹ lọ́lọ́ fà wá. Ọmọ ẹ gangan la kéèrè igi yóò bèlà. Now, wọ́n á gbé committee kalẹ̀ tó include the acting vice chancellor ilé ẹ̀kọ́ gíga ọ̀hún. Wọ́n ṣe ìwádìí, kò sí ìwádìí téèyàn fẹ́ ṣe tí lady yẹn fi wá lè wá justified. I will play all the video, the both video, I will play them. Ó ní so àbájáde ìwádìí wọn lélẹ́yìí: based on the committee's findings and recommendations, Joseph Ikechebelu, the acting vice chancellor, on behalf of the University Senate, has approved the immediate expulsion of Godi Mbakwe Precious from Nnamdi Azikiwe University, Awka. The university management, under the leadership of Joseph Ikechebelu, remains committed to maintaining the integrity of the institution by upholding discipline, ensuring a safe and conducive environment for learning, and fostering the development of scholars and leaders in character and excellence. The university is committed to upholding discipline and decorum, and we will ensure that appropriate actions and sanctions are taken based on the outcome of the investigation. So that is it. Wọ́n ti expel ẹ̀ kúrò ní yunifásitì. Ẹ̀já wa wò ó, bóyá yóò máa jó, yóò máa yọ̀ nílé báyìí ni, bóyá àwọn ìyá àti bàbá ẹ̀ wọ́n ó kí pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere tá a rán lọ yunifásitì láti lọ rí kẹ́kọ̀ọ́, tá a nígbàgbọ́ pé yóò gbógun ẹbí, yóò gbógun òdílé ga, tá a nígbàgbọ́ pé yóò di àmúyangàn lọ́la, tó jẹ́ pé fídíò TikTok, TikTok fídíò, ìjó ni lọ ń jó lórí TikTok nílé ẹ̀kọ́, misplaced priority. So but that is for that. Ẹ jẹ́ ká wo fídíò yẹn ní ṣẹ̀ǹtẹ̀lé, then kí n tó wá béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Chimamaka Precious àti àwọn tí wọ́n jẹ́ category ẹ̀ bákan náà. God bless you.
Excuse me.
Mo kí gbogbo etí tó
Ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Gbàgbọ́ pé ẹ ti wò ó dáadáa. Ẹ̀rí rògbòdìyàn rògbòdìyẹ, ńbo ni wọ́n ti fọ́ọ̀kàn lọ́yàn ń bẹ̀ wọn? Ntí màá nìyẹn ṣe tó dùn mọ́ mi lójú láyé, ó káwọ́ ẹ̀ sókè báyìí ni, kò bá ṣe nǹkan kan lẹ́yìn pé wọ́n jọ drag fóònù níbẹ̀rẹ̀ yẹn. Fóònù náà jọ ń drag níbẹ̀rẹ̀. Èmi àti yóò dẹ̀ ríbi tí fóònù yẹn ti jábọ́. Ṣe ti di pé òpòrò ayé àtọ̀run Chimamaka, irọ́ gangan ò parọ́ tó. Gbogbo bá a ṣe wò yẹn, ọwọ́ ẹ̀ ní fóònù wà o. At some point, máa yìí ò drag kankan pẹ̀lú ẹ̀ mọ́, ó káwọ́ sókè, ó dúró sẹ́yìn. Gbà yẹn ló tó ráàyè fi aṣọ fà á, ó faṣọ ẹ̀yà, ó gégé. Now, àwọn ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ Chimamaka, wọ́n yẹ pé Chimamaka náà máa ń pè ní Amaka, ìgékúrú ẹ̀nu ńlámaka àbí àpè Precious, ó ní wípé time tó ń ṣe fídíò yẹn, kí ni tó yẹ kó máa ṣe? Ṣé fídíò lọ̀rọ̀ ilé ayé ẹ̀ kàn ní moment yẹn? Yorùbá ní àákò iṣẹ́ fúnṣẹ́, àákò eré féré. Lóòótọ́ làwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé all work without play make Jack a dull boy. Bùràwá kan wà tó jẹ́ pé àìsábà ṣeré, iṣẹ́ ni bí aago, torí bá mọ̀ wípé a kò dúró dẹnì kankan, time kò ní respect for anybody. Àkọ́kọ́ ni pé ṣé fídíò lọ́rọ̀ rẹ̀ kàn ní moment yẹn, time tó yẹ kó máa lọ sí class, ká sọ pé class ò tíì tó, àbí wọ́n ń dúró kí lecturer kan jáde káwọn tó wọlé, because àwọn student pọ̀ ní corridor yẹn. Àwọn student kan ẹ̀sẹ̀ parí lecture níbi tí lecturer yẹn ti jáde. Àwọn student kan ẹ̀sẹ̀ parí lecture ni, that means wọ́n máa jáde síta. Ok o, now ńgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ni pé níbi tó ti ń ṣe fídíò yẹn, ṣe right place láti ṣe fídíò ni? Ṣé lè fídíò nu ilé TikTok nìyẹn during the school hour? Ẹlẹ́ẹ̀kẹta ni pé TikTok video tí ń ṣe, kí ni value ẹ̀? Kò display aṣọ kó sọ pé òun ta aṣọ, èyí customer mi, ẹ wá aṣọ o, nta ẹsẹ̀ jálélé o, ẹsẹ̀ dé ní o, ẹ má fowó ẹ̀kọ́ rẹ̀ kọ́ o, ẹ wọ́n ṣe kíní kankan kan o, ẹ wá ra aṣọ o, ẹ wá ra bàtà o, ṣe rí báàgì yìí, ó ní shoe tó máa ṣe, ó ní kinní kan tó bá lọ. Kò polówó nǹkan kan ju pé ó fẹ́ polówó àyà fún wa lọ. Ẹ rí i pé gbogbo aṣọ tó wọ̀ alápá kéńké, gbogbo àyà ló ti fi hàn. Ó fẹ́ jíjú ẹlẹ́yà nínú TikTok fáwọn tí wọ́n wo ìrìn ẹlẹ́yà. So that is another question. Ìbéèrè míì tó dà bẹ́ẹ̀ ni pé ó ní lecturer yẹn push òun, ṣùgbọ́n nínú fídíò tèmi àtẹ̀yìn kọ́kọ́ wò yẹn, sójọ ibi tán ti push èèyàn àbí ibi tán ti tap èèyàn? Kí lẹ sọ? Ẹni wọ́n tap ẹ̀ ni ẹ̀rí pọ́n parọ́. Ńgbà tán wá tap ẹ̀ yẹn sà, tán tap ẹ̀ yẹn mà, ǹjẹ́ àpá ti wá wà lára ẹ̀? Sápá kan ti wà lára ẹ̀ lágbègbè apá ẹ̀ tán ti tap ẹ̀ yẹn, tí ẹ̀ fi máa wò pé, ah, apá yìí ṣe ń ro mí o, apá yìí ó dùn mí tí n bá délé o, ah, kò yẹ kẹ́ni ọlọ́gbọ́n o, kò yẹ kẹ́ni o ṣe kó mo jẹ́ o. Ẹni kò sí, gbogbo àjò rí pé kò sí àpá kankan ń bẹ̀. Ìbéèrè míì ni pé ṣé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí èèyàn lèèyàn gbọ́dọ̀ react sí, tàbí lèèyàn gbọ́dọ̀ fi jàǹdùkú, jàgùdà páálí, jàgídíjàgan kán lè mọ̀ wípé èèyàn gba èèyàn gbẹgbẹ́ mọ́ra, kéèyàn fẹ́ proof pé alára kò gbẹgbẹ́ ni mí o? Nígbà tí Yorùbá sọ wípé inú mi le, ara mi kọ̀wọ̀ sí, kò ní rèèyàn bá gbé láwùjọ. Exactly ńlọsẹlẹ̀ yìí. Ó nígbàgbọ́ pé inú òun le, àánú Ẹnì kò lè bá mi dán sheet wò. Ó nígbàgbọ́ para òun kọ̀ ìkọ̀wọ̀ sí ìwọ́n, ó sì máa fọ́ tap ń bẹ́ yẹn, ìwọ̀sí nìyẹn náà. Ah, no, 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 ò lè gbà. Now, ọ̀rọ̀ ti wá rí bó ṣe rí. Kí ni response àwọn òbí ẹ̀? Òun gangan bóun ló ṣe ń fì lọ́wọ́ báyìí? Àbára ti hàn nínú ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n medicine after death ni, because ìgbéraga ló fi sí. Ìgbà tó ti set up panel yẹn ló yẹ kí ìyá àti bàbá ẹ̀ ò ti tẹ̀lé lọ school, kọ́ máa forúkọ kúnlẹ̀ líle gbogbo lecturer àbí lọ́fíìsì gbogbo lecturer. Ẹ dákun, ẹ gbà mí, àtìyá àtọmọ kan máa sunkún bàlà. Ẹ jọ ìyẹn làbá fi sọ wípé wọ́n ń tó ọjọ́ ọ̀la rẹ̀ ṣe, ṣùgbọ́n kálukú wọn kọ̀ wá kọ̀ọ̀kan mi, òun náà sì ń gapá until tí school authority tó gbégbèsè tiwọn tí ò ṣe é dá padà mọ́. Sọ máa sọ pé wọ́n gbà padà lọ́la ni? Kí náà fẹ́ sọ pé àwọn fi gbà padà lọ́la? Ìbéèrè tí mo kọ́kọ́ béèrè tí mi rí dáhùn sí òun ni wípé, ṣé ilé ìwé mi yọ̀ gbà á? Ọmọ 22, 23 years, àbí kí ni yéè jẹ́ 22, 23, ṣé yóò lọ kọ́ṣẹ́ ni àbí wọ́n gbà sílé iṣẹ́ kankan mọ́ bá wọn iṣẹ́? 300 level ní ẹ̀kọ́ rẹ̀ pín sí. Kò sí iléèwé náà ní Nàìjíríà tí yóò padà gbà á. Wọ́n bá ti rò, ah, wọ́n tó gé lecturer jẹ́ nǹkan yìí ni àwọn student ẹgbẹ́ ẹ̀gán tiẹ̀ fi wàhálà le. Ta ni ọba rìn? Ta ni ọba ṣe? Àwọn lecturer ò ní lè ṣe kán mọ́ fi dá para nù class. Ah, báwo ni Precious ṣàṣèfo ṣé ò ní gé wa jẹ́ tiwa? Because wọ́n ní ti lọ́mọ ń gé yẹn jẹ́ ibi tó ti ń bọ̀ o. Káwọn kọ́kọ́ béèrè pé ṣàṣèfo, wọ́n fi sọ̀rọ̀ òṣè ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àwọn àgbààgbà ló péjọ, wọn ò rẹ́bọ àbámọ̀ ṣe. Ẹ já ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Ẹ já apply sùúrù, ẹ já apply wisdom nínú gbogbo dealings wa lójúmọ́ nílé ayé. Ọgbọ́n jagbára lọ o. Yorùbá ní àìdákẹ́ sì wí, àìwòsàn àdáràn, ẹnìkan kì í ríbi lẹ́yìn ihò. Ká ló dákẹ́ ni, kò ní sí ọ̀rọ̀ sọ. Wọ́n tàpẹ̀ bó ṣe bọ́n ṣe tàpẹ̀ yẹn, kó dẹ̀ wù ọ̀rẹ́ pé ok. Àìwòsàn àdáràn, ká ní wò ni kò wí nǹkan kan, kò bá lecturer rẹ̀ jà, kó dẹ̀ ọ̀rá mú fóònù, "Alright sir, ok sir, ok sir," kó dẹ̀ delete ẹ̀. Àlàáfíà ọba jọba. Lecturer lọ́n tiẹ̀, òun náà tẹ̀síwájú ilé ayé ẹ̀. Tó bá delete fídíò yẹn, kò sọ pé kó má ṣe fídíò mi, yọ́dẹ̀ ẹ̀sẹ̀ wá ṣe fídíò mi afresh. Sọ láǹfààní àti ṣe fídíò mi ní tó ṣe yẹn sórí post. I don't know, sórí post. So gbogbo ẹ̀yin èwe wa, gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa, báwa bá ń sọ̀rọ̀, á mọ̀ pé nítorí wá rí ìgbà kékeré rèé, àwa la wá bà yín jẹ́ with the hope pé ìyà tá a jẹ́ àfẹ́kọ́mọ jẹ́ ìkẹta wò rí, ìgẹ̀ta wò rí, àwa wá ń kẹ́yìn, àwa ń gẹ̀yìn wá get into your heads. Ó ti kó sí lọ́pọlọ, kò wá jẹ́ kẹ́ ẹ níwọ̀ ọmọlúàbí mọ́. Bí mo ṣe dàgbà tó lónìí nẹ̀sìn, tí ì bá ṣe lọ́jọ́ orí mi o ni mo lè mọ́ dìde fún yàn lórí ṣíà. Àgbàlagbà bá fẹ́ jókòó, mo lè mọ́ dìde. Yes, at my age, as in àjọ wọ mọ́tò, mo lè mọ́ dìde lórí seat. Ọjọ́ orí tèmi náà ti tó tẹ́ntán dìde fún. At my age, mo lè mọ́ kíyàn tí ò bá wù mí. Yes, ṣùgbọ́n ìgbà tí mo wà léwe, tí mo wà lọ́dọ̀ dáadáa, Tí n bá sanwó mọ́tò ní n bá wọ mọ́ọ̀lù ẹ̀, wọ́n sanwó o, mo wá rágbàlagbà tó mú standing, I will stand up fàgbàlagbà yẹn kó jókòó, má dẹ̀ mú standing padà. A ní padà ríra mọ́ o. I have nothing to lose tí n bá dìde o, ṣùgbọ́n kàn mi ò ní gbà á, ara mi ò ní gbà á. Mo tó wá ṣe dàgbà tó yìí, tí n bá rẹni tó jù mí lọ dáadáa tó tó mi bí lọ́mọ, máa dàgbà, máa dọ̀bálẹ̀ pẹ̀lú ọwọ́ méjèèjì, máa nà tán. Èmi ò kẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń gbìn gbàdo fàgbàlagbà. It is not my culture. Títí di ìsìn, eléyìí ò yí padà. So gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn ìwé tá à ń bí nísìnyí, alọ́mọ táyé bí láyé ń pọ̀n, àwa la wá dorí ayé kodò. Àwọn gangan kọ́ o, because ọwọ́ líle tán fi mú àwa, àwọn ò fi mú ọmọ. Àwọn dẹ̀ mọ́ sọ pé ẹ àpá orógbò tí mọ́ mi lẹ̀ mọ́ mi ni nígbà tí mo ṣe kinní kan, ibi tán ti lẹ pọ́ọ̀tù mọ́ mi lélẹ́yìí, nígbà tí mo ṣe kinní kan, ìgbà tí mo yú ẹran jẹ, ibi tán ti tọ́ mi ń blade lélẹ́yìí. Àwọn ọmọ fi wọn mọ́, but àwọn wa ní jẹ́ káwọn fàpá àpá kankan wọn mọ́ tiwọn. Bíbélì dẹ̀ sọ wípé spare the rod and spoil the child. Ó ní ẹni bá fawọ́ pàṣán sẹ́yìn, ó kórìíra ọmọ rẹ̀. Ẹni bá fẹ́ràn rẹ̀, tó bá ṣe nǹkan tí ò dáa, yóò ná kó lè ṣàtúnṣe. Ní gbogbo àwọn ọmọ ṣe fi rí gbogbo nǹkan tán bá ṣe gẹ́gẹ́ bí n tó dáa. Àwa òbí, including myself, a láti lọ tún ìjókòó wa jó, ká ronú wa jinlẹ̀. Irú ọ̀nà wo la fi ń tọ́ àwọn ọmọ yìí sọ́nà tí wọ́n fi fi wá lọ́kàn balẹ̀, fi wá lára balẹ̀ lọ́jọ́ ọ̀la, tá a fi rí sinmi wa sìngbà tá a bá dàgbà àbí gbà tá a bá darúgbó ni wọ́n máa kó ara wọn sínú wàhálà? Ká má sọ mí, torí tá a bá pèrè ajá, á pèrè ìkòkò, bàbá sì fa gbòòrò, gbòòrò fagbó, àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yọ kẹtàn sáré. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Ìjọba ṣòfin kọ̀ọ̀rọ̀ kàkùsẹ́ni tí ó ṣòfin àjẹ́. Bá a bá da tá a mọ̀ ọ́ dá, Ọlọ́run ọba ní da tí gúnrégé. Ìyàtọ̀ kọ sí mi ni mo fi ṣètò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mo fi sọ̀rọ̀. Bó bá tọ́ lójú ẹ déédéé, kò tọ́ lójú ẹ déédéé, I am entitled to my opinion and decision. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ẹja gbìyànjú, ó nira láti ṣe o. Ẹja fi tìpátìkùkù tó àwọn ọmọ wa sọ́nà tó dáa kí wọ́n lè fi wá lọ́kàn balẹ̀, for them to make us proud in future, káwọn èèyàn lè rí wọn kán lè sọ pé, "Ah, bàbá ẹ̀ dáa, màmá ẹ̀ dáa." Image àwọn òbí wa ńlá wa gangan, image àwa ńlá àwọn ọmọ wa, image àwọn ọmọ wa ńlá wa. Ìkọ̀sán bá rí wọn, wọ́n ṣàpèjúwe wa. Tán bá rí wa, wọ́n ṣàpèjúwe ọmọ tó tara wa jáde. Àwọn ìdílé kan wà tó yẹ pé kò sẹ́ni tí ó fọ ọmọ fún wọn pé kán fẹ́ níyàwó, kò sẹ́ni tí ó sọ pé kí ọmọ wọn ọkùnrin fẹ́ ọkọ níbẹ̀, kò sẹ́ni tí ó sọ pé kí ọmọ wọn obìnrin fún wọn fẹ́ ọkọ ńbẹ̀, kò sẹ́ni tí ó sọ pé kí ọmọ wọn ọkùnrin fẹ́ ìyàwó ńbẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Kan ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.